Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó tó ṣe máa yà mí lẹ́nu o bàbá. Òun mi jẹ́ mi nù, ó tún sẹ́kún mi dẹ̀rín o. Ohun tó ṣe máa yà mí lẹ́nu o bàbá. Kílẹ̀ ti wí ná. Ohun tó ṣe máa yà mí lẹ́nu o bàbá. Ohun tó ṣe máa yà mí lẹ́nu o bàbá. Ọ̀nà mi jẹ́ mi nù, ó tún sẹ́kún mi dẹ̀rín o. Ohun tó ṣe máa yà mí lẹ́nu o bàbá. Tó bá wá rí bẹ́ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.